Yorùbá bọ̀, wọ́n ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Eléyìí tó túmọ̀ sí wípé kò sí bí ẹ ṣe fẹ́ rẹwà tó, kò sí bí ẹ ṣe fẹ́ mọ̀rọ̀ sọ tó, tẹ́ ẹ bá níwà, ẹ wò, asán ni gbogbo ẹ o. Ọlọ́run má jẹ́ kí gbogbo nǹkan tá à ń ṣe kó já sásán. Eléyìí ni mo fi wọlé sórí ètò yín, ètò wa, ètò Ábídí Olówe, ètò tó kọ́ ọmọ kékeré àti àgbàlagbà lọ́gbọ́n. Ẹ má gbàgbé o, abala mẹ́ta la ní lórí ètò yìí. Abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí. Abala ẹlẹ́ẹ̀kejì, abala Ábídí Olówe. Abala ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. Èmi olóòtú yín náà ni Àṣàfà Sàlámọ̀ tí gbogbo yín mọ̀ sí Small Mummy. Orí ètò yìí náà ni ètò Ábídí Olówe. Àlejò mi tòní, àwọn náà ni Samson Bíbí. Ẹ kú ìjókòó sá.
Ẹ ṣeun mà.
Ẹ jọ̀wọ́, ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti wípé ẹ bá mi kí àwọn aráalé.
Ah, mo kí gbogbo yín pátá nílé. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín o.
Èmi ọmọ yín náà ni Samson Ẹgbẹ́yẹmí tí gbogbo ayé mọ̀ sí Samson BB, aláṣẹ Broadband Entertainment.
Ó dáa, ẹ jọ̀wọ́ àlejò mi, lórí ètò yìí, abala mẹ́ta la ní. Abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí. Abala ẹlẹ́ẹ̀kejì, abala Ábídí Olówe. Abala ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. Lórí abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí, mo fẹ́ kí ẹ bá mi sọ fún àwọn aráalé, nígbà kan rí, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, kí làwọn ìrírí tẹ́ ti rí, kí làwọn àdójúkọ tẹ́ ti rí?
Ah, hey, àdójúkọ pọ̀ bọ̀, màá máa tètè mú ní kíákíá. Níbẹ̀rẹ̀ ayé mi, a jẹ́ àwa ọmọ mẹ́ta ni bàbá àti ìyá bí. So Agége ni wọ́n bí gbogbo wa sí, ní Pẹ̀rọ̀ Túbù, nínú yàrá kan. So gbogbo wa a máa bá ìyá wa ta ẹ̀wà. Ẹ̀wà àdàlú ni ìyá wa ń tà. Bàbá mi ṣiṣẹ́ ní Dunlop. So bàbá mi máa ń ṣe night, wọ́n ṣe afternoon. So èmi máa ti jí, torí mọ́mí wa máa ti jí láti 3, wọ́n á tún jí ní 4, 5. Tó bá jí yẹn lọ́ máa palẹ̀ mọ́ ẹ̀wà wọn mọ́. So èmi ni máa bá wọn gbé omi, máa bá wọn gbé ewé tó máa fi ta ẹ̀wà, máa wọn kó abọ́, ṣíbí. So àwọn máa gbé ẹ̀wà yẹn. So ìjọ́ kan ni mo wá gbé ẹ̀wà yẹn, mo ní kàn tiẹ̀ gbé ẹrù mi tó ń gbé ẹrù mi báyìí, mo ní yé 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 yé, ẹ gbé kalẹ̀, ẹ gbé kalẹ̀, kí ló dé, nǹkan tá ẹ̀ ń rù lélẹ̀? Wọn ni ah, àwọn tí ń rù ti pẹ́. Wọ́n ní ah. So mi ìgbúdọ̀ máa ìyá, àwọn ìyá wa láyé àtijọ́, wọ́n jẹ́ ìyá o, wọ́n jẹ nǹkan tí wọ́n rù yẹn, mi ì lè rú o. Ó tiẹ̀ wá tó ọjọ́ kan, à ń rù, àwọn rù ẹ̀wà yẹn, mi ń bọ̀ lẹ́yìn. Èmi tó yẹ pé mi ò ń forun ṣeré láyé ìgbà yẹn, bí a ṣe ń tẹ̀lé wọn lẹ́yìn báyìí, mo kọ̀ yọ gẹ̀rẹ́ ní ṣe ní ṣíbí àti ewé gbogbo ẹ̀ dànù sínú gọ́tà àti omi gbá. Ìyá mi tún bojú ẹ̀yìn, à pẹ̀lẹ́. Wọ́n tún ní láti sọ ẹ̀wà yẹn kalẹ̀. Wọ́n bá mi páàkì kìíní, wọ́n gbé yẹn rò mí, wọ́n tún pẹ̀lú mi, wọ́n tún gbé, torí iṣẹ́ tó ń tà ń ṣe ń gbà yẹn, iṣẹ́ tó risk ni, ó léwu gan. Òru ọ̀gànjọ́ bíi 4:30 láti máa gbẹ́wà lọ sí Guinness láti lọ tajà. Àwọn ẹ̀gbọ́n mi bọ́yì bá wọn gbé nìyẹn. Ìgbà tó yá tí ẹ̀gbọ́n mi máa rì, bọ̀dá mi ọkùnrin náà, òun náà bá wọn gbé. Ìgbà tó yá, ìyẹn náà claim big boy. Ìgbà tó yá ló kù èmi. So èmi ni mo bá wọn gbé ní àìmọye ìgbà. So ìjọ́ tí mi ráyè lọ bá wọn gbé, kọ́tà kan wà ní Guinness ìgbà yẹn. In fact, bó ṣe gbé ẹ̀wà yẹn báyìí tó gun orí kọ́tà yẹn, àṣé pákó yẹn ti bó ṣe jábọ́ sí inú gọ́tà yẹn ni. Wọ́n rán ìtàn ìyá mi gbà yẹn, mi lè parọ́. Ah, omi bọ́ lójúmọ́ ni mo gbúdọ̀ make ẹ̀, mo gbúdọ̀ tọ́jú ìyá yìí. Àmọ́ mi ní parọ́, ìyá yẹn ti jáde láyé o. So ọ̀pọ̀lọpọ̀ oríṣi, daddy mi dẹ̀ ló kọ́kọ́ jáde láyé kí ìyá yẹn tó jáde. So ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ni mo rí tí mi tiẹ̀ gbúdọ̀ sọ. Mo dẹ̀ bá wọn ta bread, mo bá wọn ta ó ní bíi kíní yẹn, wọ́n máa ń ṣe bíi bọ́ǹfìtà ń gbà yẹn nínú pálí. Mo bá wọn kiri ẹ̀ lágége. Bọ̀ nǹkan tó wá yà mí lẹ́nu pé mo máa ń tà nígbà yẹn. So àwọn ará àdúgbò máa ń pè mí pé kí n wá gbèrú àwọn màmá ní kí ló dé, máa ẹ kí lè gbèrú yìí. So èèyàn kan ló wá pè mí sẹ́yìn lọ́jọ́ kan pé ṣé mo mọ mí nìkan tí wọ́n máa fi ń pè mí kí wá gbé ẹrù ru àwọn ọmọ ní mi ò ọmọdé lèmi. Wọ́n wá ní yẹn pé ajé wà lára mi. Mo ní ah, ajé, èmi ò mo yẹ nígbà yẹn, mi ò mọ nǹkan tó ń pè ní ẹ̀mí ìmọ̀ anything. So bẹ́ẹ̀ ni ẹ sọ́kàn kò yé mi náà. Gbọ̀gbà tí mò ń dàgbà ní òye gbogbo ẹ̀ṣẹ̀ ń yé mi.
Landlord fún wa gan ló wí níwèé lẹ́ngbà yẹn pé ẹ̀wà táǹtà iná ọgì gbogbo àti fi da lérú. Àtúwú lọ kó lọ sí church, àtúnsun church. Èmi gbẹ́rù mo ní mi lè bá yín sun church, mo láwọn ọ̀rẹ́ tó ti gbalé, ẹ jẹ́ kí mi lọ síbẹ̀. Mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Gbà tó yá arrange owó, wọ́n gba ilé mi sí Agége yẹn náà ni. Mo tún padà, màá tún bá wọn ṣeré díẹ̀, màá tún padà lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. So kó tó di pé ọlọ́jọ́ dé tí àyẹn fi jáde láyé. So oríṣiríṣiríṣi ni mo ti rí, ni mo rí lóríṣi. Àmọ́ èmi gan, àwọn ọ̀rẹ́ tajọ́ ń gbé, wọn bá ló lè complain mọ́, because wọ́n kọ́ ló nílé. Tó bá complain jù, ó ní ríbi sùn sí. So o ní láti máa ṣe ní wọ̀ntúnwọ̀nsì ìrẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló ṣe wà lóde ayé sí. So wọ́n tí o bá ń fèsì irú àwọn nǹkan tí mo sọ fún ẹ yìí, fúngbà díẹ̀ ni o, máa wò pé bóyá ó lọ títí o, fún ìwọ̀nba díẹ̀ ni. So àwọn nǹkan tí mo lè rántí níwọ̀nba nìyẹn.
Ó dáa o. Hey, tí bá wá máa béèrè lọ́wọ́ yín, báwo wá lè bẹ̀rẹ̀ sí ní kọrin?
Ọ̀rọ̀ olórin kíkọ yẹn náà, Agége ni o. Agége ni mo ti bẹ̀rẹ̀ orin kíkọ. Mo yẹ wà yìí, mo play mouth organ fún àwọn onífújì bíi méjì lágége. Ẹni tó bá mọ Àjàní performer, Nurudeen performer, mo play mouth organ fún. Èèyàn kan wà, Second Malaika ló máa ń pè, Saheed Òpupa lágége ní pẹ̀rọ túbú yẹn náà, mo play mouth organ fún. Ó tó di pé ọ̀rẹ́ mi kan wá pè mí, ọ̀rẹ́ mi Abbey Awọ́ṣọlá, aláṣẹ Ọ̀sán Band, Abbey, òun ló wá pè mí. Àwọn ọmọ onífújì tó mi wà, àwọn tí mo bá ṣe, àwọn tó mú gbó gidi ni. Bọ́ nǹkan tó máa ń yà mí lẹ́nu pé tógun bá dé, tó máa bẹ̀rẹ̀ sí ní fọ́gò gbàgbà gbogbo, èmi nìkan ló máa kó lórí stage, gbogbo wọn máa ti méré. So àwọn yẹn ò ní nà mí, wọn ò ní gún mi nígun, wọn ò ní ṣe ọkọ̀ máa pa ẹ mọ̀. Má kàn fi ẹsẹ̀ ní láti odidi Oṣòdì, má fi ẹsẹ̀ ní dédé tá a bá lọ play. Ìgbà mi àti lọ play yàrá pàjá tó fọ́ gbogbo orí stage gbàgbà gbogbo tó ń dọ̀rọ̀ àwọn tó gbọ́, èmi nìkan náà ló kú lórí stage, wọn lè ṣe ọkọ̀ fún mi. Mo tún fẹsẹ̀ mi, mo tún fẹ́ rìn délé. Ìgbà tí mo dé làwọn tajọ lọ play ní, ah, pastor, torí pastor ló máa ń pè mí, torí mi mú kankan mi bá wọn. Àti ah, pastor, báwo ló yẹ ṣe rẹ? Mo ní mo kọ ìgbà tẹ́ ń jà, èmi kàn wọ́n pé kí ló ṣẹlẹ̀, mo dẹ́ fẹsẹ̀ mi rìn bọ̀ ńlé ṣe get. So kó tó wá di pé mo máa ń bá àwọn artist kékeré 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 play lágége ńgbà yẹn, lára wọn ni Jídé Johnson, lára wọn ni Wálé Mentor, lára wọn ni Yomite, lára wọn ìgbà ìfà mo bá délé ta ògàn play. Ìgbà tó jẹ́ pé mo tún ti ń bá àwọn èèyàn play lóríṣiríṣiríṣi, mo bá Túndé Samson play, mo bá SOJ play, mo in fact oríṣiríṣi tí mi yọ ẹ tọ̀mẹ́, oríṣiríṣi láìgé tó jẹ́ olórin láyége tí mo bá ṣeré, kó tó di pé mo á dèèyàn ara mi lẹ́ni ìdẹ̀. Mo ti bá àwọn ọ̀gá ńlá ńlá ṣeré tó ń kọrin òyìnbó, kọrin ilẹ̀ wa yìí, Sugar Band, oríṣiríṣi band ṣáà ni mo tún ti bá ṣeré kó tó di pé mo wá dá Broadband Entertainment lẹ̀. So Broadband Entertainment yẹn ni mo ti mú Samson BB, because Broadband BB, wọ́n á mú Samson BB. So bí mo ṣe èèyàn ara mi lè ní ìní.
Ó dáa o, ẹ jọ̀wọ́, tá wá ní àwòkọ́ṣe yín?
Ah, àwòkọ́ṣe mi, bàbá mi King Sunny Adé. Mo máa ń sọ ní gbogbo ibi tí bá lọ pé bàbá tí náà, bàbá sì ń ṣeré, wọ́n yìí ń jó. So mo máa ń wò wọ́n gẹ́gẹ́ bí aṣíwájú ní industry wa àtàwà yìí.
Ẹ jọ̀wọ́, kí ni nǹkan márùn-ún tí àwọn èèyàn ò mọ̀ nípa yín?
Tí wọ́n mọ̀ nípa mi, àwọn èèyàn mọ̀ bí mo ṣe ń gbé nínú ilé. Most of àwọn ẹlòmíì, wọn ò dẹ̀ mọ̀ wá mi. Àwọn èèyàn ò dẹ̀ tún mọ àṣírí mi kan tó jẹ́ pé ìyàwó mi nìkan ló mọ̀. Ah, ó ti di mẹ́ta bẹ́yẹn, ó kù méjì. Ah, àwọn èèyàn ò lè máa wọ̀ tẹ́lẹ̀ mi tí mò ń wọ̀, yàtọ̀ sẹ́ni tí bá bọ̀ fún torí. Ẹlẹ́karùn-ún, àwọn èèyàn mọ̀ nǹkan tí mo jẹ kúrò nílé láàárọ̀ yìí.
Ah, ó dáa o, gbogbo ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ̀ ń gbádùn àlejò mi. Àlejò mi, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ǹjẹ́ ẹ lè gba àwọn èèyàn nímọ̀ràn pé kán máa ṣe lọ?
Bẹ́ẹ̀ ni, Iṣẹ́ orin, iṣẹ́ ta fi ń mú yọgàn láwùjọ ni. Ok, bí mo ń bọ̀ ní program yìí ń sìn, ọlọ́pàá méjì ló ti dá mi dúró. Bọ́ ṣe rí mi, wọ́n kọ̀ wò pé ah, mo dẹ̀ mo ní ẹ ra sa o, kí lẹ fẹ́ o? Ní ah, ṣé ẹ ṣẹ̀ ń bọ̀ láti ìlú òyìnbó ni? Mo ní irọ́. Ah, kí wàá lẹ wá ń ṣe? Mo ní iṣẹ́ orin ni. Abájọ ṣáà lè rí bùtù yín? Mo dẹ̀ ṣí bùtù mi, wọ́n rí bàtà mi, wọ́n ra aṣọ. Ah, ṣe ń ta aṣọ ni? Mo ní irọ́, aṣọ báǹdì mi kọ̀ọ̀kan máa ń kó wọn sí ẹ̀yìn bùtù mi tí bá ń jáde, torí ta bá níbi ta ti ní eré àsáré change aṣọ. So iṣẹ́ àmúyangàn ní iṣẹ́ orin, kò dẹ̀ síbi tí ó lè gbéyàn dé nílùú ayé yìí. In fact, president á dúró báyìí, àwa olórin á dúró báyìí lẹ́gbẹ̀ẹ́ president, ìyẹn tún ń kọ́. So iṣẹ́ àmúyangàn ni tí mo lè fi kinní kan àbára máa ní tí mo lè fi gbárí pé ẹ tẹ pamọ́ iṣẹ́ orin, iṣẹ́ àmúyangàn ni.
Ó dáa, ní báyìí ẹ jẹ́ a sáré dókè lọ́hùn, àmọ́ tá a bá máa fi lọ, tá a bá máa fi padà dé, a máa wá bọ́ sórí abala ẹlẹ́ẹ̀kejì, abala ábídí olówe, níbi tí àlejò mi ti máa máa pa òwe fún wa. Àlejò mi, ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, ṣé ẹ lè pòwe?
Mo mọ òwe níwọ̀nba.
Ó dáa, kò sí wàhálà. Ẹ jẹ́ a sáré dókè lọ́hùn, ẹ má kúrò níbẹ̀ o. Ábídí olówe sì lètò, ètò lábídí olówe. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ábídí Olówe. Orí abala ẹlẹ́ẹ̀kejì la wà yìí, nítorí gbogbo ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Abala ẹlẹ́ẹ̀kejì, abala Ábídí Olówe. A ti ṣabala alákọ̀ọ́kọ́ abala nígbà kan rí, níbi tí àlejò mi ti ń jẹ́ ká mọ̀ wípé nígbà kan rí, àwọn ìgbà táwọn kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn máa ń bá ìyá àwọn ṣe kíni, àwọn máa ń bá wọn kiri ẹ̀wà. Ẹ wo, àlejò wa ti sọ fún wa ní nǹkan tó pọ̀, ó jẹ́ ká mọ̀ pé ojú àwọn rí tó. Abala ẹlẹ́ẹ̀kejì la wà yìí, abala Ábídí Olówe. Mo dẹ̀ ti béèrè lọ́wọ́ àlejò mi, wọ́n sọ fún mi pé kí ni àwọn lè pa òwe. Àbí àlejò mi, ṣe mo parọ́?
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ti sọ pé àwọn lè pòwe, kò sí wa. Àlejò mi, ẹ mọ̀ kan, ẹ jọ̀wọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ rí pé mo bẹ̀ yín, ẹ má jẹ́ káwọn aráalé mọ̀ pé ẹ lè pòwe o, ẹ má fọkàn po. Bá sọ pé kẹ́ pa ẹ̀yin náà máa.
Máa gbìyànjú.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó fi mí rẹ́rìn o. Mo ti sọ fún wọn pé àlejò mi lè pòwe, má jẹ́ kó fi mí rẹ́rìn o. Àlejò mi, báwo ni kí ṣe ṣe, ẹ bá mi pa òwe tó bẹ̀rẹ̀ pẹ̀lú a.
Àfọkànsí ni olè jíjà. Kò sẹ́ni tí oorun kì í kùn.
Àlejò mi máa gbìyànjú. Ẹ jọ̀wọ́ àlejò mi, kí ni ìtumọ̀ ìyẹn?
Àfọkànsí ni wípé, ok, irú bí mo ṣe ń bọ̀ bíbá ilé ni mo ṣe ṣó lánàá mọ́jú dàárọ̀ yìí. Bí mo ṣe ń sùn yẹn, tóorun yẹn ń lọ, torí pé mo ti fọkàn sí kí n tó dijú, mo ti fọkàn sí pé mò ń bọ̀ lórí ètò Small Mummy kan lọ́gán ni oorun yẹn ta ló ta mí jí, mo dẹ̀ jí. Tí mi ì bá fọkàn sí pé mò ń bọ̀ bí pé mo ní ọkàn pé mo fẹ́ sùn dálẹ́ ni, màá sùn. Pọ̀ torí pé mo fọkàn sí pé mò ń bọ̀ lọ́dọ̀ Small Mummy, òun ni mo ṣe débi. Tí wọ́n ní àfọkànsí ní olè jíjà, kò sẹ́ni tó rìn pé ẹni tó fẹ́ lọ jalè gan, ọkàn ẹ̀ wà ń bẹ̀ pé wà lóru òun gbúdọ̀ lajú. Bóyá jẹ́ ni.
Àfọkànsí lolè jíjà. Tẹ́tí lè fún wa ní mi pẹ̀lú a.
Àgbà tí kò kẹ́hùn sọ̀rọ̀, akẹ̀tàn sáré.
Àlejò mi, díẹ̀díẹ̀ lọ́dọ̀ tèmi o, òwe yẹn fẹ́ sọ ìtumọ̀ rẹ̀, àmọ́ nítorí gbogbo àwọn ọmọ kékeré tó ń wò wá nínú ilé, ẹ bá mi sọ ìtumọ̀ ẹ̀ fún wọn.
Èyí ni pé ìwọ àgbà tó ń rí ọmọdé tó ń hùwà ìbàjẹ́, gẹ́gẹ́ bí gbogbo nǹkan tó ń lọ nílùú tó ṣe ń lọ yìí, tí o ò tètè sọ̀rọ̀ wípé à ọmọ yìí, ìwà tó ń wù yìí ò dáa, tẹ́ ẹ̀ sọ pé ẹ fílẹ̀, ẹ jẹ́ máa ṣe lọ, ẹ fílẹ̀, ọmọ wa náà ni, ọmọ wa náà ni. Bó bá dọjọ́ alẹ́, tọmọ yẹn bá ti ṣe nǹkan aburú tí gbogbo ẹ̀ dàrú, tán pariwo pé bàbá o, ọmọ yìí ti hùwà kíní kan, ó yà wọ́n fẹ́ pa mí kan, eré tó yẹ kó sá níbẹ̀rẹ̀ yẹn, tó bá di ọjọ́ alẹ́ yẹn, wàá wá kẹtàn yẹn, wàá wá mú eré, wàá fi sáré lọ.
Ẹ fún wa ní òwe ẹyọ kan sí pẹ̀lú a.
Ajá tó rí ni tó ń jùrù, tó tún wá rí ni tó ń gbó. Ó ti ní bá nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ìtumọ̀ ẹ̀ náà tì lẹ́yìn.
Ìtumọ̀ ẹ̀ ni pé mo rí ọ̀rẹ́ mi, mo kí lánàá, àjọṣe, àjọjẹ, àjọmu. Ó wá dọjọ́ èní, bí mo ṣe ń bọ̀ lọ́dọ̀ yín kí n wá kí kókó mọ́jú, kókó kókó gbójú sọ̀n, nǹkan kan ti ṣẹlẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ni, òun lajá torí ní tó ń gbó tó wá rí ní tó ń gbó.
Ó dáa náà, àlejò mi, ábídí ábídí, ẹ bá mi fi bí pa òwe.
Bí a kò bá rẹ́ni bálà, ọlà kì í yá.
Àlejò mi mà gbìyànjú. Ó dáa o, bí a kò bá rẹ́ni bálà, ọlà kì í yá. Kí ni ìtumọ̀ yẹn o?
Máa fi àpèjúwe èèyàn kan ṣe àlàyé rẹ̀. Nígbà kan sẹ́yìn, mi tètè rí líǹkì tètè máa bá àwọn èèyàn wọ́n mọ̀ mí. Bọ̀ ìgbà tí bí ọdún 2 sẹ́yìn, mo pàdé àǹtí mi, ìyá mi, èèyàn mi, Ìyábọ̀ Òjó. Bí mo ṣe pàdé wọn lọ ní à wá ṣeré lọ́dọ̀ mi o. Bí mo ṣe bẹ̀rẹ̀ eré ṣíṣe tí mò ń kọrin lọ ni mo bẹ̀rẹ̀ sí wọ́n á meet àwọn, mo wá ń rí àwọn nǹkan tó jẹ́ kí n ti máa rí tipẹ́ nídìí iṣẹ́ orin pa mo mọ ilé, mo mọ ilé, mo ṣẹ̀ wá ń rí àwọn tọ́rọ́ kọ́bọ̀. So òun ló fi jẹ́ pé tí a bá kò tá kò bí a ò bá rẹ́ni bálà, ọlà kì í yá.
Ó dáa o, àlejò mi, A B D A F G E I I
B I O Ọ P.
Ẹ ẹ ẹ I I, ẹ bá wa fi I pa òwe.
Ibi tí a bá pè lórí, a kì í fi ń tẹ̀lẹ̀.
Hey! Àmọ́ ẹ dúró ná, òwe yẹn, ẹ jẹ́ ká wò ó gangan náà, ṣé òótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ibi tó bá yẹ ká bá ọgbọ́n, tá a bá bá ọgọ̀ ń bẹ̀, à kò dá o.
Àlejò mi gan-an ti mọ̀ pé anyway tí bá fẹ́ fi gbà sáwọn lára báyìí, àwọn máa ṣe kí ni, àwọn máa jẹ́ kí n mọ̀ pé ó yé mi.
Bẹ́ẹ̀ ni.
Ó dá, àlejò mi, ká wá ṣe àṣekágbá ẹ̀, ẹ bá mi pọ̀ òwe méjì fún àwọn aráàlú.
Òwe tí máa pa ni pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́.
Àlejò mi, kí ló dé? Àlejò, mo dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀.
Òwe kejì, Kàkà kí ó rẹ̀ mí, máa mú rẹ̀ rodò lọ fi ṣe ọmọ ẹja lóore.
Àlejò mi, ẹ mọ̀ pé ibẹ̀ yẹn ti, ẹ má jẹ́ káwọn ará, ẹ má jẹ́ káwọn ẹ má jẹ́ kó
Òun náà mo yẹ sọ, kàkà kí ẹ pa mí láyò, màá kúkú ya gbàgbà bòmí. So kàkà kó rẹ̀ mí, máa yà mú rẹ̀ lọ sódò lọ fi ṣe ọmọ ẹja lóore.
Kò sí wàhálà. Ó dáa, ní báyìí, àlejò mi, ṣe lè bá mi fún àwọn tó ń wò wá ní ìmọ̀ràn nípa òwe, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá?
Ṣe rí, òwe ó jẹ́ ohun atọ́nisọ́nà láyé tá a wà lóde ìsìn, most especially àwa Yorùbá ní àwa Yorùbá adúláwọ̀, ọmọ Oòduà. Yorùbá yìí máa ń jẹ́ kí ó tọ́ wa, torí mi ní parọ́ fún yà, àwa ọmọ Yorùbá adúláwọ̀, àwa la ní ìwà ìrẹ̀lẹ̀ jù ní gbogbo àgbáyé. Èmi lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ pé àwa ọmọ Yorùbá la ní ìrẹ̀lẹ̀, torí tá a bá jí lówùúrọ̀, à ń sọ pé bàá mi, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Bàbá náà ní à a ò jí ire bí? Àwa náà la máa dá wọn lọ pé à mo jí ire o. Bàbá ṣẹ̀wá ní àdà fún ẹ, ọmọ mi. So àwa la ní ìwà àti ìṣe tó dáa jù. Gẹ́gẹ́ bí obìnrin, àwọn àǹkárá wa, ẹ wo bẹ́ẹ̀ ṣe múra, ẹ wo súnmọ́ mọ́ mi sí. Ṣé ìwọ ṣé ẹ ti rí àṣà àti ṣe ilẹ̀ Yorùbá lára wọn? Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. So a dẹ̀ máa ń kó wà àti ìṣe lọ síta, làwọn èèyàn máa ṣẹ̀ wá gbà. So ìmọ̀ràn mi fún gbogbo àwọn ọmọ Yorùbá adúláwọ̀ ni pé ká ṣáà máa ṣe dáadáa, ká dẹ̀ gbé ìwà àti ìṣe wa, ká máa gbé yangàn ní gbogbo ibi tá a bá ń lọ. Ẹ wo bí mo yín bọ̀ sí, mo ní súùtù, mo ní kí ló ń pè, mo ní polo, mo ní gbogbo nǹkan tí mo lè wọ̀ wá, àmọ́ mò ń bọ̀. Ẹ wò dàńṣíkí, dàńṣíkí olówó àbí kí ló ń ṣe dàńṣíkí, òun ni mo kó wọ̀. Mo dẹ̀ ra fi, ẹ wo ṣòkòtò mi sìn, wọ́n ra design ẹ̀ níbi ìsàlẹ̀, mo yọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. So nǹkan tí mo lè sọ fún wa nìyẹn pé ká ṣáà máa ṣe dáadáa.
Ká máa ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, mo lérò pé nǹkan gbọ́n, àtàgbà àtọmọ kékeré ṣáà ń kọ́ ẹ̀yọ̀kan àbí méjì.
Olúwa máa ràn wá lọ́wọ́. Ó dáná, ẹ jẹ́ a sáré dókè lọ́hùn. Tá a bá máa fi lọ, tá a bá máa fi padà dé, a máa wá bọ́ sórí abala ẹlẹ́ẹ̀kẹta, abala mo lè ṣeré. Àlejò mi, ṣe lè ṣeré?
Ah, ah. Ìyá mi Ìyábọ̀ Òjó, eléré ni, eré ló ń ṣe, so mo gbúdọ̀ ti mú kankan lára wọn. So mo lè ṣeré. Ah, mo lè ṣeré.
Ó dà, kò sí wàhálà. Ẹ jẹ́ á sáré lọ sókè lọ́hùn kí n lè mọ̀ bóyá lóòótọ́ àlejò mi ṣe kí ni wọ́n mọ tán yín ṣeré bọ́yì sọ. Ẹ má kúrò níbẹ̀ o, ká ba lè rí eré tí àlejò mi máa ṣe fún wa. Ábídí Olówe ṣì ń lọ o. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, ètò Ábídí Olówe. Ètò náà ló sì ń tẹ̀síwájú. Àlejò mi náà dẹ̀ ló sì wà ń bí pẹ̀lú mi. Ní báyìí, orí abala ẹlẹ́ẹ̀kẹta la wà yìí, abala mo lè ṣeré. A ti ṣe abala alákọ̀ọ́kọ́, abala nígbà kan rí, níbi tí àlejò mi ti sọ fún wa nígbà kan rí báwọn ṣe bẹ̀rẹ̀, báwọn ṣe kọ́kọ́ bá mọ́mí àwọn kiri ẹwà, gbogbo ẹ̀ ló ti sọ fún wa. Ẹlẹ́ẹ̀kejì náà, abala Ábídí Olówe, bó tiẹ̀ jẹ́ pé àlejò mi fẹ́ padà ní the end, àmọ́ náà still ẹ má jẹ́ ń sọ nǹkan, ẹ má jẹ́ ń lọ síbẹ̀. Fún gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ ní wa, torí tí yín ni mo yín sọ gbogbo ẹ̀. Abala ẹlẹ́ẹ̀kẹta la wà yìí, abala mo lè ṣeré. Lẹ́ẹ̀kan sí, màá tún béèrè lọ́wọ́ àlejò mi. Àlejò mi, ṣé ẹ lè ṣeré? Ẹ máa ṣeré. Gbogbo yín lẹ wà ń bí sìn nígbà tí àlejò mi sọ pé àwọn lè ṣeré o. Mo tẹ̀ trust yín ṣá, mo mọ̀ ọkọ tẹ lè ṣe. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká ṣe báyìí. Olórin ni yín, mi ì mọ̀ yín rí, ẹ mọ̀ mi rí, àmọ́ wọ́n máa ti ń júwe yín fún mi pé ah, tó bá wá sí party, tó bá wá kọrin fún ẹ, wàá gbádùn ẹ, wàá ṣe gbá. Èmi wá pè yín níjọ́ kan. Èmi ẹyin tí mi ìdẹ̀ mọ̀ rí, mi ìwò yín lórí social media yìí, mo wá ní kẹ ok, mo fẹ́ gbéṣẹ́ fún yín kí n bá lè mọ̀ bóyá mi ní sun owó mi. Ó yá, ẹ kọ́kọ́ kọrin fún mi ná kí n kọ́kọ́ mọ̀.
Samson ti dé, ọmọ ẹgbẹ́ Yẹmí. Samson ti dé, ọmọ ẹgbẹ́ Yẹmí. Àlùjọ tẹ́ tí ń retí màtún ti dé o, oyin mọ́mọ́. Ah, oyin mọ́mọ́ àdùn skẹ́ńtẹ́lẹ́. Mo ti gbẹ́rẹ́ aládùn dé, oyin mọ́mọ́, ah, oyin mọ́mọ́ àdùn skẹ́ńtẹ́lẹ́.
Àlejò mi, ẹ mà ti bá mi dì í sílẹ̀. Wọ́n ń sọ oúnjẹ kẹ́ mọ̀ pé kò sí ọ̀nà tí mo fẹ́ gbé àwọn ọgbà, àwọn máa ṣe kí ni, àwọn máa jẹ́ kí n mọ̀ pé ọ̀gá làwọn. Àlejò mi, ẹ tún fún mi ní mi, mo gbá.
Mo ti dé, mo ti gbẹ́rẹ́ aládùn dé o. Mo ti dé, mo ti gbẹ́rẹ́ aládùn dé o. Hey, bíbí is unstoppable. Àlùjọ mi ó kì í síbẹ̀ gan. Àlùjọ mi ó kì í síbẹ̀ gan o, ó yá o.
Àlejò mi, ẹ máa ń gbìyànjú. Ó dáa, ẹ ti wà ní patí mi báyìí, ẹ fẹ́ bá mi kí àwọn tó ṣẹ̀ ń wọlé bọ̀. Àmọ́ ká tó wá ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣe bí ẹ ń pé àwọn tó ṣẹ̀ ń wọlé bọ̀ làwọn tó ń wò wá, àwọn aráalé, ẹ wá fẹ́ bá mi kí wọn.
Ẹ bá mi tọ́jú Ìyábọ̀ ọlọ́lá, mo bá ròde, máa gbẹ́sẹ̀ ní kankan. Ìyábọ̀ ọmọ Òjó, alájẹ First Switzerland, ọlọ́lá mo bá ròde, bá mi tọ́jú ṣògo mi ó, ṣògo mo rẹ́ ní kejì àgùntàn ṣan lo ọkùnrin ogun o, ṣògo ṣó ń gbóhùn lẹ́nu bíbí o, ọmọ dáadáa, ṣògo ọlọ́lá mo bá ròde, ṣàmàdá gọjọgọjọ o, ṣògo tọ́jú Samuel tiwa o, kẹ́ńtẹ́lẹ́.
Àlejò mi, mo mọ̀. Ó yá, ní báyìí nísìnyìí, èmi tí mo wá pè yín wá sí patí, mo wá ń náwó fún yín, ó yẹ ẹ kọrin fún mi.
Small mummy, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Small mummy, ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́. Small mummy, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀dọ́mọdé olówó èrò, máa bá mi kí small mummy o. Small mummy o, ọlọ́lá mo bá ròde ní. Small mummy, ikú ò ní pa ẹ́ o, àrùn ò ní ṣe ẹ́. Torí ṣé wọ́n fẹ́ bomi para wọn ní? Small mummy, wọn ò lè bomi para wọn ẹ́. Torí pé ìràwọ̀ tó lúwa dá o. Small mummy tí ó ṣe ń bò tẹ́mi ò bá rówó mi kí n kọrin lọ títí o. Mo gbọ́dọ̀ máa kọ́ máa ṣá báyìí, kọ́ máa bẹ̀rẹ̀, kọ́ máa bẹ bí àké báyìí, kọ́ máa bẹ.
Ìjó yẹn náà mò ń bẹ ni.
Ah, small mummy, báwo ni o ṣó wa o?
Gẹ́gẹ́ jìjì gẹ́gẹ́.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣó wa o?
Let's go now.
Small mummy, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Ah.
Ìjọ tó jó yẹn ń mí gẹ́gẹ́ gẹ́gẹ́ ẹ́ gẹ́gẹ́ ẹ́ ẹ́ ṣẹlẹ̀ ẹ́ ṣẹlẹ̀ ẹ́ ṣẹlẹ̀ ẹ́ ṣẹlẹ̀ ẹ́ ṣẹlẹ̀ ẹ́.
Now. Èmi gan fún yín lájàsà ṣẹ̀rí ìsìn mi náwó bọ̀, mo ń jòwó fún yín lájàsà, kò easy now. Ó yá now, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ẹ̀yin ará ilé, ṣe ń gbádùn àlejò mi? Ṣe ń gbádùn wọn? Ó yẹ jọ̀wọ́, ẹ bá mi fún àwọn ará ilé nímọ̀ràn.
Ìmọ̀ràn mi sí gbogbo ẹ̀yin aráalé ni wípé ní Ọlọ́run, má fira ẹ sílẹ̀, dẹ̀ máa try kó máa mingle pẹ̀lú àwọn èèyàn, dẹ̀ ṣe sùúrù. Àǹtí mi Ṣọlá ní tó ní ẹgbẹ́ jẹ́ forí, ẹgbẹ́ jẹ́ forí ooo, ẹgbẹ́ jẹ́ forí, ẹ jẹ́ kórí kó gbé yín débi rẹ̀, torí orí á fi ẹlòmíì pamọ́, káyé kó má bàa fi pamọ́. Orí fi mí pamọ́ láyé Agége, káyé má bàa fi mí pamọ́ tọjọ́ èní yìí. Òun ló jẹ́ kẹ́ ẹ rí mi lénìí yìí tí mo tẹ́ ń wò mí pa Samson Bíbí, olórin àgbáyé, àti mọ̀ káàkiri káàkiri, wọ́n ti mọ̀ ọ́ lóyìnbó. Orí fi mí pamọ́ gbà kan sẹ́yìn, ònísìn orí àfẹlòmíì pamọ́, káyé má bàa fi pamọ́. So ẹgbẹ́ jẹ́ fún orí, ká dẹ̀ máa ṣe àdúrà, ká dẹ̀ máa ṣàmì.
Ó dáa o, fún gbogbo ẹ̀yin ọmọdé náà tẹ̀dẹ̀ ń wò wá, ẹ̀yin náà ẹ máa gbàdúrà, kẹ̀dẹ̀ máa gbọ́ràn sí àwọn òbí yín lẹ́nu, ìyẹn ló ṣe kókó jù, ẹ jọ̀wọ́. Ó dáa, mo lérò pé ẹ gbádùn ètò wa tòní, ètò Ábídí Olówe pẹ̀lú dádì mi dáadáa, Samson Bíbí. Ẹ jọ̀wọ́, tí wọ́n bá fẹ́ rí yín wò níbikíbi, báwo ni wọ́n ṣe lè rí yín wò?
Tẹ bá ṣáà ti wà lórí mídíà, ẹ kàn type Samson Ẹgbẹ́yẹmí. Orí Instagram ni o, orí Facebook ni o, YouTube ni o, mi orí Google ni, ẹ kàn type Samson Ẹgbẹ́yẹmí, gbogbo nǹkan nípa mi àgbéjáde wà fún yín.
Èmi ọmọ yín náà ní tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, olóòtú yín lórí ètò yìí, ètò Ábídí Olówe. Èmi náà ni Àṣàfà Sàlámọ̀ tí gbogbo yín mọ̀ sí Small Mummy lórí gbogbo social media, @SmallMummyComedy, Instagram, Facebook, YouTube, TikTok, everywhere, Small Mummy Comedy. Èmi náà ni Màlẹ́bù Ẹ̀sà Ògún, ọmọ aréjòjòyè, ọmọ aréjògbéyàwó, ọmọ Bàṣọ̀run ìfọkànsìn tí ń fàyè wọ̀sà, ọmọ ojúlé mú ọkọ́, ọmọ ọ̀tá elégbèje àdá, ọmọ òkè òjẹ́ òkè òmu òkè ní rẹ̀gúlé mú ọkọ́ arámàdáhùn. Èmi gangan ni Àṣàfà Sàlámọ̀ tí gbogbo yín mọ̀ sí Small Mummy. Ẹ ṣé gidi gan tẹ́ ẹ fi gbogbo nǹkan tó yẹ kẹ́ máa ṣe lẹ̀ ní àsìkò àti àkókò yìí. Tẹ́ ẹ ní ètò Ábídí Olówe yẹn o, mo gbọ́dọ̀ máa wò ó ní gbogbo ìgbà. Ẹ ṣé gidi gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ó tún dìgbà míì tá a tún máa máa ríra pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ó dàbọ̀.
Ṣògo rẹ̀ ní kejì o. Òun la lára gbà yìí dá. Òun la lára gbà yìí dá o. Ṣògo rẹ̀ ní kejì o.